Ẹ kú dédé àsìkò yìí o. Gbogbo ibi tá a bá ti wà lọ́wọ́lọ́wọ́, ìkànnì Ọ̀pá TV lẹ́tún já sí yìí o. Ibi tá a ti máa ń fún yín níròyìn yàjórájò, ìròyìn tó ta yẹ́rìyẹ́rì, ìròyìn kánmọ́nkóbó. Ẹ wo àwọn fọ́nrán tá a mú wá fún yín lónìí, àpapọ̀ fọ́nrán là ń pè. Àpapọ̀ fọ́nrán ni pé nítorí pé gbogbo clip nǹkan tó ṣẹlẹ̀, àwọn ọ̀rọ̀ táwọn èèyàn sọ lórí Bobrisky tó gba best female dress lórí nínú fíìmù premiere Ẹniọlá, gbogbo nǹkan táwọn èèyàn sọ, àwọn bíi Dayo Amusa, àwọn bíi Ìjẹ̀bú, gbogbo ọ̀rọ̀ tí àwọn èèyàn sọ káàkiri la bá yín ṣàjọ, la bá yín kó sójú kan. Àti pé àwọn view clip, àwọn clip bí wọ́n ṣe múra níbi movie premiere yẹn náà, òun náà la kó sójú kan o. Ẹ wo fọ́nrán yìí, ó kún fọ́fọ́fọ́. Ẹ farabalẹ̀ kẹ́ ẹ wo gbogbo fọ́nrán yìí, ẹ rí oríṣiríṣi ìmúra báwọn yẹn ṣe múra. Ẹ wo, ó tó káwọn obìnrin yẹn bínú o, ó tó káwọn obìnrin yẹn bínú. Ìdí tó fi bínú ni pé gbogbo wọn ló múra tó dáa o, so inú bí wọn pé, ah, ṣé báwọn ṣe múra tó yìí náà, wọ́n á tún lọ fún ọkùnrin ní best dressed. Ẹ wo fọ́nrán tí mo wà, ó kún fọ́fọ́fọ́. Ẹ wá nǹkan fìdílé kẹ́ ẹ wò ó.
Good morning, everyone. Okay, naturally, I really don't do this, but then I felt the need to do this. All right. I am not happy. Yes. So I went for a colleague of mine's premiere yesterday. And then, okay, they said the best dresser is to be picked. One female best dresser and one male best dresser. Don't get me wrong. It could be anyone. Yes. The winner could be anyone. But definitely not a cross-dresser. I mean, what's wrong with us? Kí ló ń ṣe wá? Ìjọ́ wo la di báyìí? Like, I don't understand it. I cannot imagine the judges disrespecting every woman that was there, that actually made effort to be at that event. Even kò tiẹ̀ jẹ́ 5 kobo ní individual, no fi put looks wọn, no fi put it together. Okay? Now you had to pick a winner, a female best dressed and a male best dressed. And then you now watered the effort of all the individuals that is on that event by giving the best dressed female to a cross dresser. I mean, kí ló ń ṣe wá? Kí ló ń ṣe wá tá à ń ṣe bálabàlá bíi tẹ́lẹ̀ aláfọwọ́yí? I don't understand. I don't understand. What is wrong with us? Tẹ́ bá feel pé òkè àwọn cross dresser wọ́n merit láti gba award títí wọn, ẹ máa place kinní lórí kinní fún fáwọn náà. And then you will be like, okay, for cross dressers be best dressed, then you give them their own space and platform. It's not for you disrespecting every woman that came to that event or every man that came to that event by giving a cross dresser the best female dressed. Are we okay? Are the judges okay? Because I had to, like, walk out of that event basically because I'm like, ṣá wà okay, bye.
Èmi judge ló dá fíìmù.
Anyway, if you must know, the announcer, not the judge, because I don't think it was one person that actually picked the winner. The announcer, gongo, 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 òun lè kú ẹ̀dá.
Nínú fíìmù Àjàkájú.
Inú ẹ̀ ò kò wọ́. In fact, o kò jẹ mí lójú, kò jẹ mí lójú. Ìwà tó wù yẹn ò jẹ mí lójú because bó ṣe ṣe nínú fíìmù Àjàkájú tá a wò yẹn náà nìyẹn. Ìwọ náà lè kú ẹ̀dá tó dá gbogbo ẹ̀ sílẹ̀. Ìwọ náà ló dá gbogbo ló dórí gbogbo nǹkan kodò. Ìwọ náà, ìwọ ló ṣàdéhùn tó ò má déhùn ṣe. Ó wá gbé character inú Àjàkájú, ó tún gbé jáde, ó tún gbé jù sí ojú ayé, ó lọ announce rubbish. My lovers, no, you know that point I just made, you need to see the movie. Yes, so you need to go and see Ajakaju when it starts showing in cinemas from March 29. I'm not chasing clout. I'm not like using it as a promotional something. I'm just telling you the facts. The announcer of the winner, the person that announced that best, that announced a cross dresser as a best female dresser, bí kí la fẹ́ pè é?
Best dressed female.
Yes, is the one, is the Ekweda in the movie Ajakaju. Go and see him and see what he did in the movie. Anyway, I just made my point. Okay?
The winner could be anyone. Could be anyone, but definitely not a cross-dresser. Ẹ jẹ́ ká máa ẹ jẹ́ ká máa you know ẹ jẹ́ ká máa yẹ ẹ gbọ́ ṣó ti yé ọ̀rọ̀ ẹ̀ ń tọrọ kàn kó ṣàkómú títí ẹ̀ mi àìdó. Kò sí nǹkan tó kan èmi àìkí ń sọ́bẹ̀ ká kú síbẹ̀. Ṣé ìyọ̀nà sáyẹ jẹ́ ká máa forí pípé ká máa fi ṣe nǹkan tá à ń ṣe. Anyway guys, come March 29th, Yes, on Friday, this Friday that is coming, you guys, your friends and family, make sure you go and see Ajakaju and go and see the Eku Ẹ̀dá túlétúlé túlétúlé tọwọ́ bòkú lójú dàda gbogbo dàda gbogbo lérú tó tún fẹ́ da situation Nàìjíríà ló fẹ́ dàrú, because mi mọ bí tó ti ń fún cross dresser ní best female dressed. Gbogbo ẹnu ni mo fi sọ. Ẹ yé jẹ́ ká yé ṣe bálabàlá bí tẹ́lẹ̀ aláfọwọ́ yí. Ṣó ti yé wa? Ire o.
Èèyàn mi, bò lọ́dọ̀ yìí, wọ́n ní Bobrisky ni wọ́n gba best dress, female dress lánàá. Wọ́n wá láwọn èèyàn wá bínú, àwọn èèyàn wá bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ oríṣiríṣi. Ẹ dákun, ẹ má bínú o. Ó ní ìbéèrè kan tí mo fẹ́ béèrè lọ́wọ́ yín. Ẹ ṣe invite bus, ẹ lọ gbé fún Bobrisky kọ́mọ bọ̀m̀bà tì yín. Lára ẹ̀yin tẹ́ ẹ sọ̀rọ̀ yìí náà ni ẹ mọ́ invite Bobrisky sí party, yóò wo so obìnrin wá bẹ̀. Nígbà náà ẹ bú o, nígbà náà ẹ sọ̀rọ̀, ẹ sọ kankan pé ọkùnrin ni ń bọ̀ wá gbapò mọ́ yín lọ́wọ́ tán. Ẹ wá ń bínú, ẹ wá ń sọ pé sọ́yẹ kọjá bọ́ọ̀bù ni wọ́n fún. Amọ̀rú yín dáadáa tó jẹ́ pé bí bọ́ọ̀bù ọ̀bà wá party yín, ẹ̀yìn nísinmi gbogbo yín pátápátá mọ̀mọ́. Ó yẹ kí n máa dárúkọ yín lẹ́yọ̀kọ̀ọ̀kan ní, àmọ́ orí mi ò tí ì gbóná. Bórí mi bá gbóná tán, orí mi bá gbóná tán, yóò mẹ́sàn orúkọ yín lẹ́yọ̀kọ̀ọ̀kan ni. Ìmí inú yín báyìí yóò lọ gbé bẹ́ẹ̀ bọ́ọ̀sì, yóò lọ gbé bọ́ọ̀sì, yóò lọ gbé bá bọ́ọ̀bù ńlẹ́nu. Ìmí inú yín yóò tún mọ ṣe fídíò, yóò mọ ṣe snap. Ìmí inú yín yóò mọ pè yín láǹtí, yóò mọ pè yín lẹ́gbọ̀n. Gbogbo yín pátápátá lẹ́ni tí ń múra bí obìnrin, ẹ̀ sì sọ nǹkan kan sí ọwọ́ àgbà best female, ẹ wá ń bínú. Ẹ dákun, ṣé ẹ fẹ́ pasán ayé àbí ẹ fẹ́ parẹ́? Nígbà tí mo máa ń lọ sórí péjì rẹ̀ tí mo kọ Ídírísù, kìí ṣe kan nu yín lọ́wọ́ DM mi pé kí n mẹ́ràn ṣerú rẹ̀ mọ́, àbí bẹ́ẹ̀ kọ́? Kẹ́ ẹ parẹ́.
Gbogbo ẹ̀yin colleagues mi pátápátá, gbogbo ẹ̀yin colleagues mi pátápátá, lọ́kùnrin lóbìnrin tẹ́ ẹ dress lọ Àjàkájù, movie produced by Ẹniọlá Àjàó, mo kí n kú oríire o. Àtiwọ́ tó lẹ brown, tó lo ní kòmẹkùn, àtiwọ́ tó lo aṣọ kan tó fi rán àbáyà, àtiwọ́ tó lo ìwo màálù onímàálù tó wà lọ́jà ó lọ yọ, àtiwọ́ tó lo ìwo àgbò, ẹ̀yin tẹ́ ẹ lo ìwo àgùnrín, ìwọ tó la ojú apá kan, ìwọ tó tún ṣe mascara, àti ìwọ ọ̀rẹ́ mi Dayọ̀ Amusa, má bínú, má bínú, má bínú, má bínú, má bínú. Mo mọ̀ pé the first thing tó kọ́kọ́ sọ ni pé ó ń dùn mí. Mo dẹ̀ mọ̀ kó dùn ẹ̀, ó dẹ̀ come out, ó ti tán nu ẹ̀ nìyẹn, torí ọmọ yé mi rí wọ́ wà. Ẹ́
Bó ti rí ìyá ọkọ mi.
Wo bó ṣe da gbogbo agbádá bolẹ̀ tí ìwò yẹn tí kíní yẹn tó ṣe báyìí tó la irun bí kó má tẹ̀ jẹ́ 500,000 kí wọ́n fún ẹ náà, ó dùn ẹ̀. Ṣùgbọ́n gbogbo yín mo kí o, àtẹ̀yìn tẹ̀ lẹ ajé mọ́ orí, tẹ́ ẹ lo ìwo fún, àtiwọ́ tó mú mísíkì lórí Instagram tó lẹ sí, mo kí gbogbo yín náà kú oríire. Tí wọn ò bá kí yín kú oríire, tí ẹ bá gba owó, èmi Ìjẹ̀bú Táyọ̀ Àmọ̀kàdé mo ń sọ wípé congratulations to all the breast dresser and all ní ọkùnrin lóbìnrin, gbogbo yín ni mo kí kú oríire. Ẹ celebrate ara yín, èmi náà ṣe kí ni mo celebrate yín. Ẹ máa rántí fídíò yìí o pé mo celebrate yín. Ẹ kú oríire. Ẹni tó gbà ti gbà. Àwa la mọ nǹkan tá à ń ṣe, àwa la jókòó sínú ilé la sọ pé àwa ta fẹ́ fún, àmọ́ ẹni ta fẹ́ fún ṣẹ gbọ́. Gbà tẹ́ ń lọ lánàá, mo ń fẹ́ sọ fún yín, ṣùgbọ́n ẹ gbọ́. Ẹ̀ ń tẹ́ lọ yá mọ́tò, ìwọ tó gbé Uber tí yẹn gba 25,000, gbogbo ẹ̀ la gbọ́ ní DM wa. Ẹ má worry, ọ̀rọ̀ wà lẹ́yìn ẹ̀. March 29, Àjàkájù, ó máa wà ní nationwide. Ẹniọlá ló produce ẹ̀, Ọdún ló direct ẹ̀, àti Báyọ̀ Tìjání. Ẹ bá mi lọ wò, ṣẹ gbọ́? Ẹ kú tí.
Yeah, Bobrisky, you are my brother. I'm not in position to criticize you in any way. Whatever you want to be, you can be. I love gays, I love lesbians, I love transgenders, I love everybody. Now the way you treat me, I go treat you, no be the thing wey you get. It is not about that. But I don't like when you always say you will use your position to block someone, put them behind bars. That's abuse of position. That is not right.
In the sight of God, it's not right for you to be using your good position that you believe is good to now say, "I will use it," or because you have money, you can do and undo. That's not right. That is not godlike. And if we are saying we love each other, we should have mutual respect for each other and not threaten them that I'll put you behind bars, I'll do it. No, no, nobody is special than any other person. Nobody is criticizing what you chose to be. That's your choice. It is my choice, whatever I decide I want to do. But what I don't like is you using your position. And by the way, you taking best female dressed, that's not right. Because you are not even supposed to be.
Na so I hear say dem give Bobrisky best female dress of the year for movie. Ṣé na woman? No be artificial. Èèyàn tó ṣèdí, man wey do yansh, wey do breast. Now, all those ladies, fine fine ladies wey dey act movie, ẹ rí wọn fún l'award. Èwo nínú yín ló fún ọkùnrin ní award tó pè ní obìnrin? Bobrisky na man now, àbí? Bobrisky kò ní bọ́bì, ó fowó ṣe bọ̀bí ni. Bobrisky kò ní dì, ó fowó ṣèdí ni. Ah! Ẹ ti bayé jẹ́ o, ọ̀run mòru. Now, wetin all those small small children, our tomorrow. Now dem come dey hear say the man dey do yansh, man dey turn to woman, come dey give am award. Ah, ṣé ń wáyé ni? Ṣé fẹ́ bá ayé jẹ́ ni? Ẹ̀ ń wáyé ni? Àwọn tó yẹ kẹ́ ẹ rán lẹ́wọ̀n ẹ̀ fún ọ l'award, ẹni tó yẹ kẹ́ ẹ tì mọ́lé, kẹ́ ẹ sólókùn, kẹ́ ẹ sólókùn pa. Èèyàn tó ọkùnrin na man no go do breast. Èèyàn tó lóko, ó lóko nídìí, ẹja sí wòwò, ó lóko. Ẹ fún l'award obìnrin. Ṣé yá wèrè ni àbí wèrè ló yá yìí? Are you acting movie in drama in real life? Àbí what are you doing in your life? Are you acting drama in real life? Ẹ má máa act movie in real life. Ẹ ti ṣe movie yẹn ọ̀tọ̀. Premiere. Ẹ wá lọ fún ọkùnrin tó lóko tó fi owó ṣòbò, ó fowó ṣe ìdí ọyàn. Ah, òun wáyé ni o, ìwọ Bobrisky àgbà wọn fè yẹ ẹ náà. Okay, now, you brotherhood wey we know, come dey call yourself sisterhood. If you come my hood, tó o bá múra bí obìnrin, they go beat you. Wọ́n máa fi hood bá tiẹ̀ jẹ́. Firewood náà máa fi nà yẹ. When you come, if you come my area, tẹ́mi àti ẹ bá pàdé, you are brotherhood. Ṣé ń gbọ́? Brotherhood, don't call yourself sisterhood. Tó bá gbàdé mọ̀mú kọjá, wọ́n fi hood bá tiẹ̀ jẹ́ àwọn ọmọ gíná firewood wọ́n fi báyé ẹ jẹ́. Ẹ̀yin tẹ́ ń báyé jẹ́ nìyẹn o. Oh! Ìyẹn ìwọ náà. Tó ẹ fẹ́ máa promote àwọn tó ń dòdì ni. Á fowó ṣèdí, ó fowó ṣèdí, ó fowó ṣọyàn, ó fowó ṣojú, ó fowó ṣe gbogbo.
A round of applause. Are you contesting? Okay. I've seen somebody that is well dressed. Can I have her? Can I have her? Please come. You come. You're looking good. Okay, come. Where are the guys too? Come up, come up. God bless you. God bless you. You stay here. You two stay. What's the price for the best dressed? I'm told it's 1 million naira. 1 million naira best dressed male. 1 million naira best dressed female. So, please step back. Okay. Can we have, please come. Whoa. Come to the front, come to the front. Come to Front. Stay here. Gentlemen on the camera, can you step back? Let's step back so we can see them well and take good shots. Step back. Step back. Please. We are going to be picking something very close to the movie. Sexy Steel. Iṣẹ́ kan náà ni. Iṣẹ́ kan náà ni. Sexy Steel. Ó lè lẹ́nu wọ̀nyí. Iṣẹ́ kan náà ni. Okay. Now, by the powers vested in me, I'm going to be picking something very close to the movie. Please, can we step back? Can we step back? Can we step back? Can you close your eyes and open your eyes? Close your eyes, open your eyes. There's something I'm looking for. Close your eyes. Ìlọ́ọ̀dà. Okay.
Bro, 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 bro. Mo ti dúró tẹ́lẹ̀ nù.
Ah, ó pọ̀, ó pọ̀, ó pọ̀, ó pọ̀, ó pọ̀. Close your eyes. Ah. So, are we ready?
Yes, we're ready.
So I'm picking the ladies first.
Who are the judges? Who are the judges?
Let me go and commune with the judges. What's your name, ma'am? Biola Olasheni. Damilola Oni. Modela. Bobrisky. Oshe. Oyinda Ọládẹ̀jọ. Tutu Abiodun. Ọláìdé Oyèdèjì. Dayo Amusa. Yọ̀sọ́rẹ́ Olúwa.
Abike Baba.
Abike Papaya, their mama.
Queen Bose Alao.
Queen Bose Alao. Let me commune with my judges. I will be back.
1 million.
So, please look at them. Look at them. Close your eyes, open them. There's something I'm looking for. I hope you are looking. I hope you are looking. Close your eyes and open them. Yes. After three, announce my winner, best dressed female. One, two, three.
And the winner is Ọdún. Ọdún. Ọdún Adékọ́lá.
Ẹ pàtẹ́wọ́.
Lẹ́nu sọ̀rọ̀ ọkọ̀ lórí náà, orí ò dáa. All right, ladies and gentlemen, without gentlemen, we have considered lots of things, and I can tell you that our winner for tonight is Oshima.
Best dressed female. Best dressed female. Look at her eyes. Best dressed female. Can I have her check, please? Can I have her check? Abike Papaya, their mama.
Queen Bose.
Queen Bose Alao. Let me commune with my judges. I will be back.
1 million.
So, please look at them. Look at them. Close your eyes, open them. There's something I'm looking for. I hope you are looking. I hope you are looking. Close your eyes and open them.
As the judge of today.
Yes. After three, announce my winner, best dressed female. One, two, three.
And the winner is Ṣé kò sẹ́ni tó ní ọdún? Ọdún.
Orí ẹ pé. Orí ẹ pé.
Ọdún Adékọ́lá.
Orí ẹ pé. Ẹ pàtẹ́wọ́.
Lẹ́nu sọ́ọ̀bù ọjọ́ orí ò dáa. All right, ladies and gentlemen, without sentiment, we have considered lots of things, and I can tell you that our winner for tonight is Oshé.
Best dressed female. Best dressed female. Look at her eyes. Best dressed female. Can I have a check, please? Can I have her check? Where are you? Now we are picking best dressed male. This is best dressed female. Best dressed female. Now we are picking best dressed male. I need the man. I need the man. Sorry, ladies, can you step aside? What's your name, sir? Again. What's your name, sir? What's your name, sir? Bobby. Bobby. Groovy.
Hello. What's your name? What's your name?
Black Coco.
Oshe.
Now, where's my judge?
Oh, what's your name? Fresh Push. Oshe.
Ute.
Yuko.
Utan. Utan. Where's my judge? George? George!
Ọdúnladé.
You are hiding at the back now.
What's your name?
Folagade Barnes.
Where is Ọdúnladé?
Bob, you are sharing this money.
It's 1 million, baby.
1 million Lagos.
The only baddest.
Best dressed female, Miss Bobrisky. You know what? Okay, now my judges are looking at the men. My judges are looking at the men.
Are we not here?
The guys are here.
We are the
The guys are here. Oh, yeah.
I'd like to invite Mr. Deji Black, the sponsor, Mr. Deji Black, where are you?
Okay, guys, let me take you back to Eniola Ajao movie premiere of Ajakaju Beast of Two Worlds. Okay, o múra ń pè múra ránṣẹ́ ní báyìí ni sẹ́rí makeup yìí, àǹtí Dayo Amusa nìyẹn ṣàtìrójú wọn, ẹ wò wọ́n bó ṣe ṣe pérémpéré. Okay, oníkan lájọ ṣe oníkan ló ń gẹ̀ẹ́sì ayé lọ yìí, àwọn ló ń bọ̀ àǹtí Eniola Ajao, àwọn ló wà lẹ́yìn yẹn, oníkan lájọ ṣe. Guys, tẹ bá rí oríṣiríṣi ìmúra tó ń pè múra ránṣẹ́ bẹ́ẹ̀ lánàá, ah, ẹnu ayé yín. Can you imagine? Ẹ wo makeup, ẹ máa wo costume, ẹ máa wo costume. Ha, àwọn Yorùbá Nollywood gan ò ṣeré mọ́. Stop playing like. Okay, ẹ tún wo múra ilé. Ah, orí èwo rèé báyìí torí Ọlọ́run. Ẹ wo bẹ́ẹ̀ kọ́ ni mò ń ṣáà ń lọ ṣáà ti rórí tó wà níwájú aṣọ wọn yẹn, ti rórí yẹn bóyá jẹ́ ẹ̀dẹ̀ tí rí àwọn kan ìwìn tó kó sára rí pé àwọn gan wọn ṣeré. Stop playing. Àwọn gan kanra lọ bẹ̀ ni pé say damn, ha, mo gbọ́dọ̀ jẹ́ the best dressed níbẹ̀ yẹn lánàá. Okay guys, ẹ máa bá mi ká lọ ká máa wo oríṣiríṣi àwọn ìmúra tẹ́ máa padà níbẹ̀ yẹn lánàá. Dérelé lélẹ́yìí, ẹ ṣáà ti rí dérelé fún ẹ̀yin tẹ́ ẹ bá mọ dérelé, dérelé lélẹ́yìí o. Ẹ wo ìmúra yẹn, ẹ wo makeup, ẹ wo everything, ẹ wo lẹ̀kẹ̀ lọ́rùn, lẹ̀kẹ̀ lẹ́sẹ̀, ẹ wo everything bó ṣe ṣe pérépé, ẹ wo bó ṣe ṣe pérépé. Ẹ stop playing, ó ṣe kung fu wọn ò bí ya sí kò ní da fẹ́ni tí ò ní da fún. Ẹ má bá mi ká lọ. Àti omi tó rárá eléyìí, ah, ìyí adìyẹ màrí torí Ọlọ́run. Ok, àwọn náà fine, wọ́n dùn, wọ́n ṣe é wò, gbogbo ẹ̀ make sense, make up yẹn, everything náà ṣe pérépé, ó lọ bó ṣe jẹ́ kó lọ. Ẹ́ ó fine, wọ́n fine, ó gbọ́ ẹ̀, ìyí adìyẹ lọ́kọ́ sára, everything ṣáà ṣe dope.
Àwọn gan make sense. Ẹ̀yin tèmi, ẹ má dìjẹ́ kó sí, ẹ máa bá mi ká lọ, ẹ sì máa rí oríṣiríṣi ìmúra. Ẹ wo àǹtí Dára Musa, ẹ mọ̀ sọ fún yín lẹ́ẹ̀kan, àǹtí mi morúkọ tàwọn, àwọn náà ṣe pẹrẹmpẹ, ìmúra tí wọ́n náà make sense. Wọn ò rú rẹ́rẹ́rẹ́ ju gbogbo ẹ̀ ṣe pẹrẹmpẹ. Ẹ wo kí lorúkọ ilé tí ń jẹ́ kókó, bóyá kókó dẹ̀ ni. Ẹ wò múra yìí. Ẹ̀yin daddy mi lélẹ́yìí, àǹtàlá níyàn, àwọn gan gbẹ̀yìn, àwọn gan wá síbẹ̀. Stop playing. Hey, ìwọ lọ́hùn, ìwọ túrè. Ok, ah ah ah, hey, àfi sùúrù báyìí o, oníkan làjẹ́ òṣè wo túrè torí Ọlọ́run ló dàbí eyín mi mẹ́ni náà àwọn ẹ wo, stop playing. Queen mother ní sẹ́ẹ̀, queen mother for a reason. Ìyábọ̀ Òjó, ó ṣe màmí, èwo túrè báyìí. Ok, àǹtí rè arúgbá, stop playing. Àwọn gan, ah ah, áńgẹ́lì ní tàǹtí yìí o. Ok, ń re papaya, papaya gan gbẹ̀yìn lórí ìrànràn. Orí ló mọ ilé tó jẹ́, àbí bí òkòló, àbí bí orí ló mọ̀ ṣá. Ẹ ṣáà bá mi ká lọ gbẹngbẹ́, sì máa ẹ sì máa fi ẹ sì máa ríran wọ̀. Ẹ̀ ń tèmi, ibi kékeré lẹ̀ sì ń rí. Ẹ ṣáà tẹ̀lé mi kẹ́ máa róríṣiríṣi àràbàrà. Kẹ́mi tí nìyẹn lẹ́gbẹ̀ẹ́ kan ó dẹ̀ mi ìrojú tí wọ́n capture dáadáa, but let's go. Mo sì máa fi kẹ́mi tí ìrànyìn dáadáa, tẹ máa rí ìmúra tàwọn ẹ máa rí pé ok, kì í ṣeré. Ok, mama no network, mama mi rèé o, ìyá no network gan ẹ́ eléyìí tó dúró àtòrí wọn, àbí pàǹṣárá tó fi ń lé ata yìí, àwọn náà fine. Màmá mi dùn lọ́bẹ̀ wo. Ah, stop playing. O ṣé màmá mi, tí yín ò ní bàjẹ́, mi ò ní wá yín tì. Ẹ ṣáà máa bá mi ká lọ yín tèmi. Ok, àǹtí Wùnmí tó lọ́lá ṣe eléyìí, wọ́n tún padà ṣòsì. Ẹ wò múra wọn pé kì í ṣeré, kì í ṣeré. Bó ti jẹ́ pé ìyá adìyẹ lọ́lọ́, gbogbo ẹ̀ ló make sense, gbogbo ẹ̀ ló lọ bó ṣe kó lọ. Ó ṣe màámi, let's go there. Ẹ ṣáà bá mi ká lọ ká wo oríṣiríṣi ìmúra. Ẹ má tí ì jẹ́ kó sun yẹn, má tí ì wọ fídíò sókè. Oríṣiríṣi ìmúra tẹ́ ẹ̀rí orí lẹ máa rí bíbá ilé nìyí. So let's go, guys. Àǹtí ẹni alájà oníkanlá jẹ́ ó ṣe ẹ́n makeup yìí. Ẹ jẹ́ kí n fún wọn ní 10 over 100, nítorí pé kí ni, ó ń dẹ́rù bà mí, ó wà scaring sí mi. Makeup yẹn fine, but to me, ó wà scaring sí mi, ẹ̀rù ń bà mí. Ok o, oníkan làjọ ṣe. Ẹ jẹ́ ká máa lọ, ẹ bá mi ká lọ, oríṣiríṣi nǹkan lẹ máa rí. Èwo tún rè Jésù? Ẹ jọ kí a fẹ́ pé eléyìí báyìí torí Ọlọ́run. Èmi mọ orúkọ tẹ́lẹ̀ ń jẹ́ o. Ẹ jẹ́ ká fo bẹ̀, táwọn ẹ ká fo bẹ̀, ká lọ bò mí. Ẹ yẹ wò mẹ́sà ẹgbẹ́ àtọkọ wọn, ẹ wo bọ́ ṣe ń dán bí ojúbọ Ṣàngó. Stop playing. Love sweet, love sweet, ìfẹ́ dùn. Ọlọ́run má jẹ́ mú o, ìfẹ́ dùn. Ẹ má yẹ kéèyàn kan parọ́ fún yín o. Love dey sweet when you are with the right person. Love sweet. Ok, bẹ́ẹ̀ kọ́ ni mò ń lọ. Sáà bá mi ká lọ, tẹ̀lé mi ká lọ, wá oríṣiríṣi. Ẹ̀yin oníkan lájọ ṣe mi mẹ́ni tó ń kí mi báyìí ṣá bọ̀ ìmúra wọn. Ah, Ọlọ́run o. Ok ṣá, ok o. Ẹ yìí fún 100 over 100. Ìmúra ẹ̀ dope. Mi fẹ́ ṣe anybody yẹ kí fún 100 over 100. Ó dùn. Ó yá, ó ṣe mummy rẹ ní sẹ́ẹ̀, Tóyìn, Tóyìn Abraham, Tóyìn Ajéwọlé. Ṣé mọ́ daddy yìí, Kúnlé Afọláyan nìyẹn o, the producer of Aníkúlápó. Àwọn ní àtàbúrò wọn Gabriel Afọláyan, àwọn náà wá síbẹ̀. Ok, ẹ̀ wọ́n bá mi ká lọ. Èwo túrè báyìí? Ṣé wọ́n wà ní ẹgbẹ́ kámẹ́rà sókè? Yẹ kí n wo ta ló wà ń bẹ̀, ta ló wà lábẹ́ ẹ̀kú, ta nìyẹn, ta nìyẹn, ta ni ó? Mi ò morúkọ tí wọ́n ń jẹ́ bọ̀. Ah, ìmúra yìí o, ó lékú, ó ga jù orí ẹṣin àbórí èwo rèé. Ok guys, àwọn náà fine, wọ́n dùn rí, ó make sense. Ẹjẹ́ àtúlọ, ta ló tún kò ń bí? Ah, mi ò mọ eléyìí o, mi ò mẹ́ni bọ̀. Ìmúra yìí náà ó fẹ́ jọ ti yíbò àbí nǹkan bọ̀. Ìmúra yẹn dope, ká má parọ́, ká má fọ̀rọ̀ gùn. Ìmúra yẹn dope, àwọn náà dùn rí, ẹ̀dùn rí, ẹ̀dùn wò. Ẹ jẹ́ á lọ síbòmí ká lọ wo ẹlòmíì. Àǹtí, ẹ̀yin náà fine, ẹ̀yin náà dope, ká má parọ́, ká má jalè, ẹ̀dùn rí, gbogbo ìmúra yín ló make sense. Ó yá, àwọn olótùkù ń bẹ̀ yẹn, ṣáwọn ìyá mi ò wá ni? Ah, ó ṣe ìyá mi ṣàjẹ́ tí ò lọ́gàá kò ń da fẹ́ni tí ò ní dáa fún ìyá nínú re, ìyá nínú re, bàbá dáadáa ẹ̀ yẹrẹ kọ àwọn kò gbẹ̀yìn ẹ̀ búkìrà tó ṣe màmí ẹ̀mú mi wù mí, ẹ ṣe gan, àwọn grandma mi nìyẹn. Okay guys, àwọn ìyá nínú re, inú wọn máa ń dùn always ní bó yẹ kó máa rí nìyẹn. Okay, tààrẹ Ọdúnládé ọmọ yín náà ni o. Wò ó, Sàámú Alájọ àti Jùmọ̀kẹ́ Ọ̀dẹ́tọ́lá, àwọn gan wá síbẹ̀, inú wọn ṣáà ń dùn. Everybody were so happy, like, ah, ìkọ́ríra wọn bára wọn ṣe o. Ẹ ṣáà ní sùúrù, ẹ sì máa rí èmi náà because ìmúra tèmi yẹn ó pẹ́pẹ́, ìmúra tèmi pẹ́pẹ́ bọ̀, ẹ máa rí mi the end. Ó ṣe ẹyin jú, ẹyin jẹ́ Olódùmarè. I hope you all remember this woman, ẹyin jẹ́ Olódùmarè tó ṣe ọmọ agún popo, right? If I'm not mistaken, yes. Okay, àǹtí iná fine. Ah ah, ẹ wo bàtà wọn bó ṣe ń kọ mọ̀nàmọ̀nà, bàtà yẹn gan, Ọlọ́run á jẹ̀mú o. Ẹ̀dùn rí ẹ̀dùn tán fún ẹ. Queen mother for a reason. Ìyábọ̀ Òjó olóńbẹ́ sí Ìyábọ̀ Òjó, queen mother akọ́mọ̀páyà ẹni. Ó ṣe màmá mi, ẹ̀dùn rí. Queen mother for a reason, queen mother for a reason, Lord of Lemon. Màmá mi, ẹ ṣe. Ọdún Adékọ́lá, ẹ wo èmi Ọdún Adé ọmọ yín náà ni. Hey, ó ṣe, stop playing.
Guys, ẹ rí i pé gbogbo ìmúra gbọ́n lọ́dún rí, gbogbo lọ́dún wo wọ́n ti ń gbé Yorùbá, wọ́n ti ń gbé this Yorùbá movie lọ sí high level. Ó ṣe é, àwọn náà máa wà Mummy of Lagos. Ah, hey, senior man Mario Bobby Risky. Ok, ó ṣe, ó ṣe dandan rí wọn sínú ọ̀nà. Ẹ̀yin náà fine, wọn bá wọ ẹ fine, ẹ̀dùn rí ẹ fine lọmọkùnrin, ẹ̀dùn wò lọmọkùnrin, ẹ bàjẹ́ lọmọkùnrin. So guys, everything went so lovely and nice. Tẹ́ ẹ bá wá síbẹ̀ yẹn lánàá, ẹ miss. Just chill for my own dressing. Èmi náà wà ń bẹ̀, ẹ máa wò mí ní ẹ̀ǹdẹ̀ ṣàkàm náà. Ah, papaya papaya bẹ́ẹ̀ ń tiẹ̀ rí. Wọ́n ti ń fún owó ìka bọ́ ṣe máa ń fún, wọ́n ti ń ṣe bọ́ ṣe máa ń ṣe, wọ́n ti ṣe bọ́ ṣe máa ń ṣe, wọ́n ti ṣe bọ́ ṣe máa ń ṣe. Ẹ̀yìn tèmi, mi ò sí mẹ́wọ́n parọ́.
Ẹ káàsán. Mo ti dé party Ẹniọlá. Mo kí wòlíì àròlé bí mo ṣe ya fọ́tò tán, àjọṣeré. Mo kí wọn dáadáa. Mo jẹ́ kó mọ̀ wípé Àjàkájù la wá wò. Bẹ́ẹ̀ náà ni Esther náà tún kí mi dáadáa yẹn, aya Àfíìsì Onílé Ọlá. Àfíìsì Onílé Ọlá náà, wọ́n bá tún wọlé, òun náà bá mi ya fọ́tò. Gbogbo àwọn tèmi ló bá mi ya fọ́tò pátápátá. Inú wa ń dùn, à ń jó, à ń yọ̀. Nítorí kíni? Torí fíìmù Àjàkájù. Bobrisky náà tún kí mi. Bóyá kí mi tán, ó ti kí Rẹ̀mí mọ́, ó ní, "Rẹ̀mí mọ́, I like your dressing." Bákan náà Jùmọ̀kẹ́ Ọ̀dẹ́tọ́lá, òun náà tún ṣe kí ni, òun náà wà ń bẹ, àtúnjọ jó, àjọyà fọ́tò. Onílé network, I love your dressing. Ìyá ire náà tún gbórí lé mi, àtúnjọ ya fọ́tò. Ẹ gọlúgọ̀gọ̀ ògbẹ́yìn. Bákan náà ni ẹni tó ní party gangan, Ẹniọlá náà bá mi ya fọ́tò. Bákan náà ni àwọn tèmi náà wọlé lọ́tún lọ́sì àti Oyíndàmọ́lá. Ẹ yé, ó fẹ́ jábọ́, mo gbèsè dáadáa. Yé, ó tún shake, ó tún shake. Oh my God, a ti ń wọnú ilé sinimá lọ. A fẹ́ lọ wo sinimá báyìí, a fẹ́ lọ wo sinimá báyìí. Gbogbo àwọn ìyá ìyá rẹ̀ nídìí iṣẹ́ tíátà, gbogbo wọn náà jókòó náà dúró ti Ẹniọlá. Olúwa ó máa ṣeun o. Owó fún ni kò tó èèyàn, èèyàn la ṣe èèyàn. Ẹniọlá, bó ṣe ṣe ni kò ṣe máa ṣe. Àwọn èèyàn dúró wá mú wá mú wípé sẹ́ Àjàkájù àfẹ́wò Rẹ̀mí mọ́. Àwọn gan káwọn èèyàn pé ẹ kú jókòó máa, ẹ kú jókòó máa, ẹ kú jókòó máa. Bẹ́ẹ̀ náà ni àwọn olólùfẹ́ mi, àwọn fans mi náà ń ná mi lówó, náà ń ná mi lówó. Ah, ẹ wo pin-up lẹ́yìn, ó gbẹ́nu rọ̀ síbẹ̀. Ọ̀ ẹ pa, ah ah, èṣù rèé o, pin-up gan o. Yé pa, yé pa, mi mẹ́ńtọ́ gbá pin-up lẹ́nu o. Ẹnu yẹn kàn dúdú ni, ó dúdú bákan bákan, kò yé mi. Thank you, my fans, God bless you. Ó ná mi lówó pé no network. Ah, inú mi dùn, ayọ̀ mi kún. Ẹ ṣé gan. Àwọn tèmi ń bá mi ṣa owó. Bẹ́ẹ̀ náà ni mo ṣe kí ni, mo bẹ̀rẹ̀ sí ní fẹsẹ̀ rajó. Bí wọ́n ṣe ná mi lówó ni mo ṣe ń jó, mo ṣe fẹsẹ̀ rajó. Bẹ́ẹ̀ ni mo ń continue láti máa jó lọ. Àwọn youths wọ́n tọ́jú mi, inú wọn dùn pé Madam No Network, pé mo káàbọ̀ sí party Ẹniọlá. Ìyá. Bẹ́ẹ̀ ni producer mi, ọba yẹn nílùú Ìbàdàn. Ah, ọba gangan rèé o, ọba gangan rèé o, ọba gangan rèé yẹn nìbàdàn. Producer mi tá a ṣẹ̀ ṣiṣẹ́ wọn tán. Ọ̀ ọ̀ọ́ ọ̀ọ́, ẹlòmíì ló tún ná mi lọ́wọ́ yìí. Ó ga ò, inú mi dùn. Ó ṣe ẹ̀yin ti tèmi, ẹ ṣáà ti rí bó ṣe ń lọ. Àwọn fans mi, inú wọn dùn láti sọ wípé wọ́n rí mi ní party Ẹniọlá àti wípé wọ́n ní mo ṣe gudugudu méje àti yàyà mẹ́fà. Ah, ẹ wo Mr Peanut, inú owó tán ṣà lọ́dọ̀ mi náà tún ná. Kọ́lọ́n ṣàánú wa. Ah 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 ah, àwọn òrékèrè, àwọn òrékèrè o. Ṣe rí àwọn tèmi tí wọ́n ṣe ń wọlé, bẹ́ẹ̀ náà ni à ń kíra wa. Àwọn bloggers lóríṣiríṣi. Ìyá ọkọ̀ bọ́ǹfìtà ni mò ń kí tẹ̀ ń wò yẹn, tí mò ń kí tẹ̀ ń wò yẹn. Bẹ́ẹ̀ náà wọn kí ni àwọn press náà wọlé náà ní kí n ṣe tàbí ẹ ṣáà rí i pé mo ṣáà ń gbọ́wọ́ sókè lẹ́ẹ̀mẹ́wàá, mo ṣáà ń gbọ́wọ́ sókè lẹ́ẹ̀mẹ́wàá torí ṣé tẹ ilé gogoro tí mo dé yìí gan-an ìyẹn gan lọ́tọ̀. Oh my God, ìmúra yìí ó peléke o.
No, percussion no good.
Mo lógo. Jó mi understand. Jó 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 bọ̀bọ̀ ló gba best female. Ṣé ń ṣe? Wọ́n ló gba best female. Yes, I'm a girl. Fẹ́mi bẹ́ẹ̀ Fẹ́mi 200. But ṣé o sọ ló gba best female?
Yes, no. I won it.
Ta ló mú wọn?
Bọ̀dá Fẹ́mi ló mú.
Bàfẹ́ bàfẹ́ ti
Thank you.
Báwo ló ṣe ń lọ bí? Hello, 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 hello. Àjàkájù ti wà online. Ladies and gentlemen, the moment is finally here. History in the making. A movie that's going to cremate box office, shatter records, break
Content, content, content. Make them content.
Àjàkájù.
My brother. Brother.
Mo ké tẹ̀lé wọn ni.
Ìwọ ni wàá jẹ owó yẹn.
Àwa ń tẹ̀lé. Ọ̀rẹ́ máa yí kúrò níbẹ̀ tóró léwu. Ọ̀pá kan Online TV.
Na im be better station.
Ọ̀pá TV, bó ṣe ń lọ làwa ń tẹ̀lé. Ọ̀pá kan Online TV.
Na im be better station.
Make una hear, make una hear. Ọ̀pá kan Online TV.
Na im be better station.
Na im be the ogbonge online TV wey pure. Ọ̀pá na im dey reign. Ọ̀pá, ọ̀pá na dem be baba. Better story o, better enjoyment.
Ìròyìn tó jọjú o, na dem be bàbá.
Ká polówó ọjà kájé búgbájẹ́. Ìròyìn àsìkò lórí ayélujára. Bó ṣe ń lọ làwa ń tẹ̀lé. Ọ̀rẹ́ máa yí kúrò níbẹ̀ tóró léwu. Ọ̀pá kan Online TV.
Na im be better station.
Ọ̀pá TV, bó ṣe ń lọ làwa ń tẹ̀lé.